Mi ọ̀dá ẹ̀, mi sí ò wálé. Àmì ọ̀dá ẹ̀, mi sí ò wálé. Jọ̀hún mọ́, tí mi gbọ́ràn fẹ́. Ó jàre.
Yo tèmíà lọ́mọfẹ́ lákọlábo ń bí ata tó tsiro tó làwùrọ̀ ibẹ̀rù nkíyẹn lẹ́kọ̀ọ́ Yesu Kristo. Ohun nàbíyẹn onú àmì àtú òun ní àgbọ́ lọ́jọ́ ìyẹn ibẹ̀ ìyá àjọjọ́ máa ọkàn otsù ìpàbù ibẹ̀ àwọ̀là kó ẹ. Afọyà kó gbọ́dọ̀ bẹ́ ó wà nùwé Mateo wọn. Ìwé Mateo ewo máa 8 kíkan 8 àkọsíbẹ̀ ní tí bí ó jẹ́ ní ọwọ́ ẹ̀kan nàmí ẹsẹ̀ kan ní wà mú ẹja bíẹ́ kéńdé tí kẹsọ tánu lọ sáúnsáún bí odi olápá kíké nàmí ẹlẹ́sẹ̀ kíké tí orí ọ̀la ó sànfẹ́ láre ní ọwọ́ ẹ méjì méjì ŋán nàmí ẹsẹ̀ méjì méjì ŋán kó wá sí tí kákẹ́ sọlọ iná rí tán ẹ̀tsẹ́ ní. Ìnàbíyàn agbọ́ èrè bẹ́ wà nù kàtsi awọ̀ dáyé nọ́nà tí àfọ̀fọ́ wa ní èrè wà ní gẹ́gẹ́ ní àkókò gbé mọ̀tánmọ̀tán bá ọ̀dáyé lára tútù ẹ̀. Èrè wà ní tí pàtàkì lára ẹ̀ nẹ́ ńbẹ́ yé ògbọ́ èrè hàn bẹ̀ náà kí nákóyàn dínà fẹ́ ńkẹ́ ní ọkùnrin yẹn tse awọ̀ ọ̀dáyé. Òkúta kọsẹ̀ yẹn bí alọ́ tsi abọ́ hàn kó wá sí gé ni. Nínú ní ohun àwùrọ̀ ẹbẹ̀ àyífú wa ní bójá pẹ́ nákó tse tsi òkòkò yẹn tsi awọ̀ ọ̀dáyé nọmẹsẹ̀ nákó tse tsi òkòkò yẹn tsi awọ̀ ọ̀dáyé nàké yẹn dé ó sànfẹ́ láre ní ó lọ káàrí ojú ọ̀dáyé òun apá kan tso nọ̀mí apá méjì méjì yẹn kókó àfẹ́sí kákẹ́ sọ lọ iná àrìtán. Tèmíà kò tsi afọ arímọ náà afọ ẹ afọ ọ̀dáyé ni tsi afọ ẹ bẹ́ jẹ́ afọ ọ̀dáyé kò náà pa o bó jẹ́ ẹn ẹn na jẹ́ bó sì jẹ́ o ògbó na sì jẹ́ wọ́n yà mú awọ ọ̀dáyé tsitsi tsa ntsa rí ma afọ ọ̀dáyé àjí ẹ lójú ọ̀run láwùrọ̀ ẹ bẹ́rù ní nǹkan kókó kó má dínà fẹ́ bóyá àwọn ayẹ náà dínà fẹ́ ọkọ ẹni ọmọ ẹni ayé yìí bẹ́ẹ̀ ni ìyẹn kàn dìkan ní àdínà fẹ́ tèmíà nǹkan pópó kó máa nẹ́ àtsẹ́ ń tẹ́ fò èrí ń bá fọ ẹ́ wúwo tó gbà á ní bójá pa wa gidi bójá ara wa gidi ká kéde tí ká lọ kárí ojú ọ̀dá yé yàfọ̀ ní ìrìn bá ọ̀dá yẹ kò rọra ǹjà ló jẹ́ ọ̀sán kan òru kan ńbarun kákàrí ojú ọ̀dá yé lọ́la ọ̀dá yẹ kó mọ́ gbọ́ wa tí ká yẹn tsa wù ẹ̀ lọ fún mọ̀tánmọ̀tán ó dọ̀la ró